Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹyẹ orí burúkú fún ẹ tí òkè jákè tí òkè jáko, ẹyẹ tó pa àwọn ìyá ẹ sínú oko àánú, ayé tí ò jẹ́ kí ìyá ẹ nítàn rẹ lágboolé yín, ayé tí ò jẹ́ kí ìyá ẹ forúkọ rẹ lẹ̀ nídìílé bàbá ẹ, ayé tí ò jẹ́ kí ìyá ẹ kó padà ṣayọ̀ lórí ọmọ kó tó dájà, ayé yẹn náà nìwọ náà tún gbé dání. Kí ló jẹ́? Irú ẹyẹ wo ló ní? Àbí ká sun ẹyẹ ẹ ká fi mú gàrí? Yóò ní fẹ́ yẹ òṣì mú gàrí àjẹ́ aláṣọ pípọ́n wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ borí bẹ́ńgẹ́. Lórí burúkú ni ẹ. Gbogbo àwọn èèyàn wù ẹ́ bí wèrè. Wọ́n ní ẹ sá fún wèrè ní dìgbòlugi ní ẹ yàgò fún. Ìwọ nìkan ní gbogbo ayé ń bájà, ìwọ nìkan lọ̀tá gbogbo ayé. Olórí burúkú, ẹ ò dẹ̀ ní one minute kó fi yẹrẹ wò lọ, one minute kó fi yẹrẹ wò pé kí lógun tó ń jà ẹ́, ìgbésí ayé wo ló wà, níbo ló lọ tó ti lọ fojú kẹ́bọ, eré ayé wo ló sá ká fi gba Sátidé lọ́wọ́ ẹ tó gbé Sunday lé ẹ lọ́wọ́, irú ìrìn àjò wo ló rìn tó fi já láì nísinmi, tó déwé orí omi tí ò nísinmi, tó di ìgbàgbọ́ abẹ́ńbẹ́ tí ò ní fọkànbalẹ̀, ó sùn lọ́sàn-án, ó sùn lóru, ó kàn ń gbẹ síbẹ̀ ní ìgòdè, gbẹ lórí, gbẹ lọ́rùn, gbẹ ní gbogbo ara. Ó ti yọ tán bẹ́ẹ̀, yọ Peter kúrò lójú. Èmi ọkùnrin rèé, kò sí Peter lójú mi. Èmi rèé, Ọlọ́run ọba ń gbọ́, olólùfẹ́ mi tọ́jú mi, èmi náà tọ́jú ara mi. Mi ò fẹ̀mí ara mi lẹ̀. Olórí burúkú, tọ́jú ẹ̀mí ẹ̀ tó o má lọ kútú ẹ, kútú ẹ ló ń pa ìtẹ̀là. BP is real. Tó o bá ti jábọ́, o bá tiẹ̀ lọ nìyẹn, o kó sì dànù nìyẹn. Lẹ́mọ̀ ó lọ gbéná kárí, ó wẹ̀wù ẹ̀jẹ̀, ó ṣòṣì lọ nìyẹn. What's final loss? So mo fẹ́ kí ìyẹn kọ́kọ́ yí ẹ ná. Introduction náà ni mò ń fún ẹ o. Àwọn nǹkan tó lè máa fi wò bẹ́ẹ̀ àbó fi defeat mi. Àwọn bàbá tó bí mi, wọn ò nà wọ́n lánàá. Wọn ò wọlé bàbá mi ta kí wọ́n fẹjọ́ sùn lérí èmi. Wọ́n á yìnbọn pa mí lé bàbá mi. Òtítọ́ ó korò bí wọ, ṣùgbọ́n bá mi Èdùmàrè ò ní gbòótọ́ lẹ́nu mi. Tó bá kọ̀la, tó bá kọ̀la, tó bá kọ̀la, á tún kọ̀la ni. Ọba mi Èdùmàrè ò ní jẹ́ kéṣù bí èèyàn, èèyàn bí èṣù kó gbòótọ́ lẹ́nu mi. Kò ní jẹ́ káyé gbẹrù ògo dànù lọ́wọ́ mi. Kò ní jẹ́ káyé gbẹrù abiyamọ dànù lọ́wọ́ mi. Ẹrù tí mo ti ń gbé lánàá, tí mo ti ń gbé lónìí, olúwa ẹ má padà di bàbá tí ò padà délẹ̀ lérí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ gbẹ́rù ọmọ dání, tẹ́ gbáyọ̀ ọmọ dání, àgbéyè lẹ́ máa gbé, ẹ ò ní padà sọnù sókó àánú. Ẹ máa délẹ̀ lérí lágbára ọba tó láyé. Kò sẹ́ni tó lè gba òótọ́ lẹ́nu mi, kò sí irú agbára tó ní. Lọ bá babaláwo ẹ, gbogbo àwọn wọ̀tọ̀wọ̀tọ̀ wọ́n tọ́.